Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí kànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni yóò máa tẹ́ pẹpẹ àbádòfin ètò ìṣúná ọdún 2024 síwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Adájọ́ àgbà lórílẹ̀-èdè Nàìjíríà ló ti rọ àwọn adájọ́ lórílẹ̀-èdè yìí láti máa jẹ́ olótìtọ́ ènìyàn nípasẹ̀ ètò ìdájọ́ wọn. Agbẹjọ́rò pàtàkì sí olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu ló ti bu ẹnu àtẹ́lu ìgbésẹ̀ bí ìṣèjọba ìpínlẹ̀ Èkó ṣe da àwọn dúkìá ẹ̀yà Ìgbò lulẹ̀ ní ìpínlẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ló ti kéde ìgbésẹ̀ bí wọ́n ṣe dabarú ètò ìgbaniwọlé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ náà. Ìròyìn ilẹ̀ òkèrè: àjọ ìṣọ̀kan ní ilẹ̀ adúláwọ̀ ECOWAS ló ti bu ẹnu àtẹ́ lu èròǹgbà fífi ipá gbàjọba ní orílẹ̀-èdè Sierra Leone èyí tí àwọn kan gbìyànjú rẹ̀. Lákòótán, ìròyìn eré ìdárayá: àwọn agbábọ́ọ̀lù obìnrin fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà méjì ni wọ́n ti fi orúkọ wọn sára orúkọ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n yege fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe ń múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ní ìròyìn ti sọ di mímọ̀ pé yóò máa tẹ́ pẹpẹ àbádòfin ètò ìṣúná ọdún 2024 sí iwájú abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin Abbas Tajudeen. Abẹnugan Abbas Tajudeen ló fi ìdí ìgbésẹ̀ náà múlẹ̀ níbi ìpàdé ọlọ́jọ́ kan fún àwọn alága àti igbákejì alága tí wọ́n ṣe àgbékalẹ̀ wọn láti máa ṣe àmójútó ìgbìmọ̀ kan tí wọ́n gbé kalẹ̀ ní olúùlú ilẹ̀ wa Àbújá. Ó ní lẹ́yìn náà àwọn yóò ṣe ìpàdé ìjíròrò pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ lórí ètò ìṣúná ọdún 2024, àti pé láàrin ọ̀sẹ̀ 2 àwọn yóò mú àṣeyọrí bá ìgbésẹ̀ náà láti rí i pé gbogbo ohun tó yẹ kí àwọn ṣe lórí ọ̀rọ̀ náà ló lọ gẹ́gẹ́ bí àwọn ti ṣe ní lọ́kàn. Abbas sọ síwájú pé àwọn ṣe àwọn nǹkan wọ̀nyí láti jẹ́ kí gbogbo nǹkan lọ dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ wípé bí àwọn ṣe ń retí àbádòfin ètò ìṣúná náà láàrin ọjọ́ péréte, ó ní ṣáájú àwọn yóò ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gbọ́ láti ẹnu wọn lórí ọ̀rọ̀ àbádòfin ètò ọdún 2024 tó jẹ́ ètò ìṣúná ọdún náà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa gbé bọ̀ sí iwájú wọn láìpẹ́. Adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà Olúkáyọ̀dé Ariwoola ló ti rọ àwọn adájọ́ lórílẹ̀‐èdè yìí láti máa jẹ́ olótìtọ́ ènìyàn nípasẹ̀ ètò ìdájọ́ wọn. Ariwoola, ẹni tó sọ gbólóhùn yìí di mímọ̀ níbi ìfilọ́lẹ̀ ètò pàtàkì fún sáà ìlànà òfin ti ọdún 2023-2024 níbi tí wọ́n ti ṣe ètò ìbúrawọlé fún àwọn adájọ́ àgbà SAN tí wọ́n tó iye 68 ní ìlú Àbújá tí ń ṣe olúùlú orílẹ̀‐èdè Nàìjíríà. Ariwoola wá rọ gbogbo àwọn ẹni wọ̀nyí tí wọ́n jẹ́ adájọ́ àgbà tuntun láti ṣiṣẹ́ takuntakun ní ìlànà ìdájọ́, kí wọ́n sì jẹ́ olótìtọ́ sí gbogbo àwọn ènìyàn ní agbo ìdájọ́ tó fi mọ́ àwọn ẹlẹ́rìí, àti pé kí wọ́n jẹ́ oníwà ìrẹ̀lẹ̀ nípa ti ìdájọ́ wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Lákòótán, adájọ́ àgbà Ariwoola rọ wọ́n láti ṣe ìlérí láti máa ṣe ìdáàbòbò òfin ìdájọ́ orílẹ̀‐èdè Nàìjíríà níbàámu òmìnira ẹ̀ka ètò ìdájọ́, kí àwọn ènìyàn lè fi inú tán ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n sì máa rántí pé òfin lòfin jẹ́ láì fi ti ẹnikẹ́ni ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Agbẹjọ́rò pàtàkì sí olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Aloy Ejimakor, ló ti bu ẹnu àtẹ́lu ìgbésẹ̀ bí iṣẹ́ ìṣèjọba ìpínlẹ̀ Èkó ṣe da àwọn dúkìá ẹ̀yà Ìgbò lulẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ejimakor, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí lọ́jọ́ Ajé nígbà tí ó rọ àwọn ọmọ Ìgbò láti lọ ṣe àbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú àti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ náà pé ó ṣeéṣe kí ìgbésẹ̀.
Náà máa wáyé torí àwọn ẹ̀yà Ìgbò tí wọ́n wà ní ìlú Èkó. Bákan náà ló rọ àwọn olórí ẹ̀yà Ìgbò ní ìpínlẹ̀ náà láti ṣe àbẹ̀wò sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ìpínlẹ̀ náà tó fi mọ́ àwọn olórí ìlú àti àwọn alẹ́nulọ́rọ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ọ̀rọ̀ náà sórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter tó di X báyìí pé kí wọ́n má bẹ̀bẹ̀ rárá, ṣùgbọ́n kí wọ́n fún ìjọba ìpínlẹ̀ Èkó ní ìgbèdéke ọjọ́ lórí ọ̀rọ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ló ti kéde ìgbésẹ̀ wọn bí wọ́n ṣe dabarú ètò ìgbaniwọlé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Bákan náà ni wọ́n ṣe ìràpadà àwọn ìbọn ìbílẹ̀ kan níbi ìwọ́de náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta, DSP Dafe Bright, ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde tó wáyé lónìí ọjọ́ Ajé pé ní ọwọ́ alẹ́ ní nǹkan bíi aago 7 alẹ́ àná ni àwọn ṣe ìkọlù sí ilé àkọ́kù níbi tí wọ́n ti ń ṣe ètò ìgbaniwọlé náà ní ìlú Sápẹ́lẹ́. Bright ní ibi tí àwọn ti ń lọ ní àwọn aráabí yìí ti kẹ́fìn àwọn tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n júbà ewúro lọ́tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n àwọn àpò tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n gbàgbé sílẹ̀ ni àwọn ti rí àwọn ìbọn àti àwọn ohun èlò mìíràn tí wọ́n ṣe àmúlò rẹ̀ láti máa da omi àlàáfíà ìlú rú gẹ́gẹ́ bí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Lákòótán, Bright sọ di mímọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, bákan náà ìgbìyànjú sì ń lọ lọ́wọ́ lọ́wọ́ láti rí ọwọ́ tó gbogbo àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n ti júbà èwòrò ṣáájú. Ìròyìn ilẹ̀ òkèrè. Àjọ ìṣọ̀kan ní ilẹ̀ adúláwọ̀ ECOWAS ló ti bu ẹnu àtẹ́ lu èròǹgbà fífi ipá gba ìjọba lórílẹ̀‐èdè Sierra Leone àti pé ọwọ́ ti ba àwọn adarí ológun tí wọ́n wà lẹ́yìn ìgbésẹ̀ náà nígbà tí iṣẹ́ ìwádìí sì ń tẹ̀síwájú, gẹ́gẹ́ bí ààrẹ Julius Maada Bio ti ṣe sọ di mímọ̀. Ṣáájú ní ìjọba orílẹ̀‐èdè Sierra Leone ti mẹ́nuba ọ̀rọ̀ lọ́jọ́ Àìkú Sunday àná pé ìkọlù àwọn ọmọ ológun ló wáyé ní ìlú Freetown, olúùlú orílẹ̀-èdè náà, ìgbésẹ̀ tí ààrẹ orílẹ̀-èdè náà ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ìgbésẹ̀ láti máa da omi àlàáfíà ìlú rú àti pé orílẹ̀-èdè náà ló ti ń kojú làásìgbò lẹ́ka ètò òṣèlú níbàámu ètò ìdìbò tó wáyé kọjá nínú oṣù kẹfà ọdún yìí, èyí tó mú kí wọ́n kéde ìgbésẹ̀ ìséde káàkiri orílẹ̀-èdè náà. Ààrẹ Julius Maada Bio ló ti sọ di mímọ̀ pé àlàáfíà ló ti padà sí àwọn ìlú tí ọ̀rọ̀ náà kàn ní orílẹ̀-èdè Sierra Leone. Lákòótán, ìròyìn eré ìdárayá. Àwọn agbábọ́ọ̀lù obìnrin fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Asisat Oshoala àti Chiamaka Nnadozie, ló ti fi orúkọ wọn sára orúkọ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n gé kù fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ ti ọdún 2023, àmì ẹ̀yẹ tí àjọ CAF ṣe agbátẹrù rẹ̀ ní ilẹ̀ adúláwọ̀ gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀. Àwọn agbábọ́ọ̀lù mẹ́jọ mìíràn lórúkọ wọn ti jẹyọ nínú ìpele àgékù náà. Bí ẹ kò bá gbàgbé pé agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Asisat Oshoala ló gba àmì ẹ̀yẹ náà lọ́dún tó kọjá fún ìgbà karùn-ún. Ní báyìí, agbábọ́ọ̀lù náà yóò máa fi ojú sọ́nà láti gba àmì ẹ̀yẹ náà fún ìgbà kẹfà láti fi ìtàn balẹ̀. Bákan náà ni aṣọ́lé Nnadozie yóò máa fi igagbága pẹ̀lú àwọn aṣọ́lé mìíràn láti gba àmì ẹ̀yẹ aṣọ́lé tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Bákan náà ni wọ́n ti fi orílẹ̀-èdè Nàìjíríà sára àwọn orílẹ̀-èdè tí wọ́n yege fún ikọ̀ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Ayẹyẹ àmì ẹ̀yẹ náà ni yóò máa wáyé lọ́jọ́ Ajé ọjọ́ 11 oṣù kejìlá ọdún yìí lórílẹ̀‐èdè Morocco. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni yóò máa tẹ́ pẹpẹ àbádòfin ètò ìṣúná ọdún 2024 sí iwájú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin láìpẹ́. Adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà Olúkáyọ̀dé Ariwọlá ló ti rọ àwọn adájọ́ lórílẹ̀‐èdè yìí láti máa jẹ́ olótìtọ́ nípasẹ̀ ètò ìdájọ́ wọn. Agbẹjọ́rò pàtàkì sí olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Aloy Ejimakor, ló ti bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ bí ìṣèjọba ìpínlẹ̀ Èkó ṣe ń da àwọn dúkìá ọmọ Ìgbò lulẹ̀ ní ìpínlẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ló ti kéde ìgbésẹ̀ wọn bí wọ́n ṣe dabarú ètò ìgbaniwọlé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, Àjọ ìṣọ̀kan ní ilẹ̀ adúláwọ̀ ECOWAS ló ti bu ẹnu àtẹ́ lu èròǹgbà fífi ipá gba ìjọba tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Sierra Leone. Lákòótán, ìròyìn eré ìdárayá. Àwọn agbábọ́ọ̀lù obìnrin fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Asisat Oshoala àti Chiamaka Nnadozie, ló ti fi orúkọ wọn pẹ̀lú orúkọ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n gbé kù fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.